Aláròye máa wí o.
Ẹgbẹ́ NNPP máa gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu lọ́dún 2027. Kò sí àní-àní kankan níbẹ̀, ẹgbẹ́ òṣèlú NNPP ló máa yẹ àga nídìí ààrẹ Tinubu lọ́dún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Kò sóhun méjì tó máa fi rí bẹ́ẹ̀ ju pé àwọn ètò tí olórí orílẹ̀-èdè yìí ààrẹ Tinubu ń gbé jáde láti ìgbà tó ti dépò àṣẹ kì í ṣe ohun tó dáa rárá. Àkóbá ńlá gbáà ló ń fà fáwọn aráàlú lásìkò yìí. A kò sì ní lajú wa sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ ọ́. A ṣetán láti gbéná wojú ààrẹ Tinubu lásìkò ìbò gbogbogbò tọdún 2027. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu alága ẹgbẹ́ òṣèlú NNPP ti ìpínlẹ̀ Kano, Alhaji Hashim Dungurawa, lásìkò tó ń bá wọn lóyìn sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù kínní ọdún yìí. Ó bẹnu àtẹ́lu ìṣàkóso ìjọba ààrẹ Tinubu pé ó ń fàyè ní àwọn aráàlú, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù tí wọ́n dìbò fún lára ju bó ṣe yẹ lọ. Ó ní kì í ṣe ohun tó ṣókùnkùn rárá, ìṣàkóso ìjọba ààrẹ Tinubu kò dáa tó. Àwọn ètò ẹ̀ ń pa àwọn aráàlú lára gidi ni. Bó ṣe fà á kékọ́rí pé dandan ni kó ń ṣe àwọn ètò yìí náà ló máa ṣàkóbá ńlá fún un lásìkò ìbò gbogbogbò tọdún 2027. Ẹgbẹ́ òṣèlú NNPP àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa gbàjọba lọ́wọ́ ẹ̀ básìkò bá tó. Alága náà ni òun ní ìgbẹ́kẹ̀lé nínú NNPP pé wọn yóò jáwé olúborí nínú ìbò ọdún 2027 láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè yìí àti sípò ààrẹ. Ó ní bá a bá fojú sùnùkùn wo ọ̀rọ̀ ọ̀hún, a rí i pé látìgbà tí ààrẹ Tinubu ti dépò àṣẹ ló ti ń ba nǹkan jẹ́. Ọ̀pọ̀ nínú àwọn ètò ẹ̀ ni kò dáa rárá. Ṣe ló ń fara ní àwọn aráàlú, àfi bí ẹni pé àwọn mẹ̀kúnnù ló ṣẹ̀ ni. Ṣe ló mú ayé le koko fáwọn aráàlú lásìkò ìjọba ẹ̀. Ṣùgbọ́n báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá lè dìbò wọn fún ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún 2027, nǹkan máa yàtọ̀ nílẹ̀ wa, nítorí pé gbogbo ẹgbẹ́ òṣèlú náà, Alhaji Mustapha Rabiu Kwankwaso jẹ́ ẹlẹ́yinjú àánú èèyàn, ìfẹ́ àwọn aráàlú ló jẹ́ lógún jùlọ. A mọ̀ pé ìgbà díẹ̀ ló kù fún ẹgbẹ́ APC nípò tí wọ́n wà yìí. Bó bá máa fi di àsìkò ìbò gbogbogbò lọ́dún 2027, ipò àṣẹ máa bọ́ lọ́wọ́ wọn tí olórí wa, ìyẹn olórí ẹgbẹ́ òṣèlú wa Kwankwaso tó ní àfojúsùn gidi sì máa dépò àṣẹ. Èyí ti fojú hàn gbangba pé àwọn aráàlú ti ń nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ NNPP gidi, nítorí pé gbogbo ìgbà lẹ́gbẹ́ òṣèlú wa fi ń gbèrú sí i láàrin ìlú àti ní ẹ̀ka káàkiri ìgbèríko àti ní àwọn ìpínlẹ̀ yòókù. Èyí sì fi hàn pé a ṣetán láti gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC nìyẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní alága fún ẹgbẹ́ àwọn NNPP yìí tí ìpínlẹ̀ Kánò ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.